Ẹ̀fún rèé àbéèdì nílùú Ìbàdàn, ọdẹ kan yìnbọn pa ọdẹ ẹgbẹ́ rẹ̀. Olùbàdàn ti jáde sọ̀rọ̀ síta lórí ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti Aláàfin Ọ̀yọ́. Arépáǹtògún kẹran kú kéèyàn wà kọ́wọ́ dé làdúrà tí ẹnìkan tó jẹ́ ọdẹ Waheed Rasaki, ẹni ọdún 35 ṣe kó tóó kúrò nílé. Waheed Rasaki tó wà látìmọ́lé àwọn ọlọ́pàá báyìí lórí ẹ̀sùn wípé ó yìnbọn pa ọdẹ ẹgbẹ́ rẹ̀ Fẹ́mi Oyèdépò. Ẹ̀fún ní ká pèyí ní àbí èdì. Ìlú Ìbàdàn ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé ọjọ́ keje oṣù kínní ọdún 2026. Nǹkan ò ṣẹnure o, aláàárẹ̀ jàgbá eléérú sungi. Arákùnrin kan tó jẹ́ ọdẹ tó máa ń pa ẹran, ògbójú ọdẹ tó jẹ́ pé iṣẹ́ ọdẹ ló yàn láàyò tó sì ti wà lẹ́nu ẹ̀ láti ọjọ́ pípẹ́ wá, ìyẹn Waheed Rasaki, ẹni ọdún 35, ní òun àti ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ti máa ń jọ dẹ̀gbẹ́ tẹ́lẹ̀ jọ lọ sí oko ọdẹ tí ọ̀rọ̀ náà sì padà yíwọ́ tó jẹ́ pé òkú ọ̀rẹ́ ni wọ́n gbé wálé. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọláyínká Aláyàndé, nígbà tó ń sọ̀rọ̀ nílùú Ìbàdàn lọ́jọ́rùú sọ wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ keje oṣù kínní ọdún 2026 ní Ọ̀rẹ́tàn Ìjàyè ní agbègbè Mọ́níyà níjọba ìbílẹ̀ Akínyẹlé nílùú Ìbàdàn. Ó tẹnumọ́ wípé kété tí Rasaki yìnbọn fún ọ̀rẹ́ rẹ̀ yìí ni ó múdìí lọlẹ̀ tó sì kú lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní àwọn méjèèjì yìí ní nǹkan bíi aago 9 kọjá 20 ìṣẹ́jú ní Waheed Rasaki, ọkùnrin ẹni ọdún 35 tó ń gbé ní agbègbè Ọ̀rẹ́tàn Ìjàyè ní Mọ́níyà, wá síléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Mọ́níyà láti wáá fẹnu ara rẹ̀ sọ fún àwọn ọlọ́pàá wípé lọ́jọ́ kan náà ní nǹkan bíi aago 2 ní òun àti ọ̀rẹ́ òun Fẹ́mi làwọn jọ lọ sóko ọdẹ níbi tí àwọn ti ń dẹ̀gbẹ́, tóun rò bóyá ẹran lòún rí, òun fẹ́ yìnbọn láì mọ̀ pé Fẹ́mi Oyèdépò ọ̀rẹ́ òun táwọn jọ lọ sóko ọdẹ ni òun yìnbọn pa. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ tóun gbọ́ ariwo róò tí Fẹ́mi pa lòun sún mọ́bẹ̀ láti ṣe aájò rẹ̀. Ariwo yìí gan ló jẹ́ kóun mọ̀ wípé èèyàn lòun yìnbọn fún, kì í ṣe ẹran. Ó ní ó ṣe ní láàánú pé lẹ́sẹ̀kẹsẹ̀ lọ̀rẹ́ òun múdìí lọlẹ̀ tó sì gbẹ́mìí mì lójú ẹsẹ̀. Gẹ́gẹ́ bí Rasaki ṣe sọ fáwọn ọlọ́pàá tó sì wáá fẹnu ara rẹ̀ jẹ́wọ́, ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Mọ́níyà léwájú àwọn ọlọ́pàá tó kù lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ohun tí wọ́n bá níbẹ̀ ò bá ní lọ́kàn jẹ́. Òkú ọmọkùnrin náà Fẹ́mi Oyèdépò ni wọ́n bá nílẹ̀ gbalaja tó ti gbẹ́mìí mì sí inú igbó níbi tí wọ́n ti ń ṣoko ọdẹ. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n kó máàmù gàárì sí afurasí náà lọ́wọ́ tó sì mú gba iléeṣẹ́ ọlọ́pàá lọ. Bó tilẹ̀ jẹ́ pé ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ohun tó wáyé náà tí àwọn ọlọ́pàá kò sì fi igbá kan bọ̀kan nínú lórí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni wọ́n sọ wípé àwọn méjèèjì yìí ni wọ́n sọ wípé Rasaki ló wáá fẹnu ara rẹ̀ sọ fún àwọn ọlọ́pàá o. Àmọ́ ọlọ́pàá sọ wípé àwọn yóò rí dájú pé ìdájọ́ òdodo ó wáyé gẹ́gẹ́ bí alūkkóró ọlọ́pàá náà ṣe sọ. Bákan náà lọ́wọ́ tún tẹ ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Ọlátúnjì Ṣẹ́gun tóun lọ́wọ́ nínú ikú ọmọkùnrin kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gbogbonìṣe ti Ṣakí. Ọlátúnjì Ṣẹ́gun ló wà lára àwọn tó ṣekú pa Michael Adéníyì Kọ́léoṣó tílé ẹ̀kọ́ polytechnic tó wà ní Ṣakí. Àtẹ̀jáde látọwọ́ Aláyàndé tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ wípé àwọn gba ìpè pàjáwìrì kan ní ọjọ́ keje oṣù kínní ọdún 2026 ní nǹkan bíi aago 2:30 wípé ìjà ń wáyé láàrin àwọn méjèèjì, ìyẹn Michael Adéníyì Kọ́léoṣó, wípé lákòókò gbọ́nmi-sí-omi-ò-tó náà, ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ náà ní ìbọn bá tí wọ́n sì ti gbé e lọ sílé ìwòsàn kan àmọ́ tó jẹ́ pé Ọlọ́run. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé lórí aáwọ̀ àti ìròyìn tó jáde lórí bí ọba Olùbàdàn tilẹ̀ Ìbàdàn àti Aláàfin Ọ̀yọ́ ṣe kọ̀ Láti kíra wọn níbi ayẹyẹ. Olùbàdàn ti jáde láti wáá sísọ lójú eegun ọ̀rọ̀ náà. Ọba Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Ràṣídì Adéwọ̀lú Ládọ́jà, ti sọ̀rọ̀ lórí ìròyìn tó ní í ṣe pẹ̀lú òun rí Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Owóadé, níbi ètò kan tóun ò sì kí i. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé onírúurú ọ̀rọ̀ ti lọ lórí ayélujára lẹ́yìn tí fídíò náà ṣàfihàn Aláàfin bó ṣe nawọ́ sí Olùbàdàn níbi ayẹyẹ kan tí wọ́n ti pàdé, àmọ́ tí Olùbàdàn kò wo ibẹ̀. Ní ọjọ́ Ajé ní fídíò náà ṣàfihàn ibi tí Ọba Adéwọ̀lú Ládọ́jà ti jókòó sí ẹ̀gbẹ́ Aláàfin tí kò sì gba ọwọ́ tí Aláàfin náà sí lẹ́yìn tó jókòó tán, èyí tó ti mú ọ̀pọ̀lọpọ̀ awuyewuye dání táwọn èèyàn sì ń sọ pé Olùbàdàn mọ̀ọ́mọ̀ ni. Àmọ́ Olùbàdàn ti wá sọ̀rọ̀ lórí fídíò náà tó sì sọ pé kì í ṣe pé òun mọ̀ọ́mọ̀ o láti hu ìwà náà. Nígbà tó ń sọ̀rọ̀ nínú ibi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn kan nílùú Ìbàdàn, Ọba Adéwọ̀lú Ládọ́jà ṣàlàyé wípé ó ní níṣe ni àwọn èèyàn wọn ò tiẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀ tí wọ́n sì ń fẹ́ fẹ ọ̀rọ̀ náà lójú ju bó ṣe yẹ lọ. Ọba Ládọ́jà ní ètò ìjọba tí àwọn wà ló ṣokùnfà ìwà tí òun hù, pé kì í ṣe wípé òun ṣe àfojúdi sí ẹnìkankan. Olùbàdàn ṣàlàyé wípé ìlànà tí wọ́n gbé sílẹ̀ fún ìjókòó àti aago tóun dé síbi ètò náà kópa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, nítorí wípé òun pẹ́ dé ibi ètò àdúrà náà tí òun sì fẹ́ jókòó jẹ́jẹ́ kí òun má bàa pín ìpàdé náà sí méjì. Olùbàdàn ní nígbà tí mo dé ibi ìpàdé àdúrà náà, àga ìjókòó mi wà láàrin Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Owóadé, àti Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè. Nígbà tí mo fi kí ọ̀kan lára àwọn èèyàn pàtàkì tí wọ́n pè tán, gbogbo àwọn orí adé tó wà níbi ètò ọ̀hún ni wọ́n ti jókòó. Mo gbìyànjú láti jókòó jẹ́ níbi àga tí wọ́n pèsè fún mi kí wọ́n tó dá mi dúró nítorí ètò náà ti bẹ̀rẹ̀. Ó wòye pé àwọn fọ́nrán tó wà lórí ayélujára kò ṣe àfihàn òótọ́ nípa ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà, nítorí wípé àwọn tó ń pè lórí ẹ̀rọ ayélujára gan ló fẹ́ dá wàhálà sílẹ̀. Ó ní mi ò rò wípé ìgbésẹ̀ mi lọ́jọ́ náà mú ẹnikẹ́ni bínú tàbí tàbùkù ẹnikẹ́ni. Ààfin Olùbàdàn ti ṣàlàyé ní kíkún lórí bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé. Ládọ́jà ní ohun tó jẹ mí lógún jù ni bí ìfọwọ́sowọ́pọ̀ àti ìdàgbàsókè yóò ṣe wà láàrin àwọn ọ̀dọ́ àti bí ìgbélárugẹ lẹ́nu ẹ̀kọ́ yóò ṣe gbòòrò sí nílùú Ìbàdàn. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé a mú ìròyìn náà wá fún yín nípa ohun tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ náà, níbi tí fọ́nrán kan tó kálékáko lójú òpó ayélujára ti ṣe àfihàn bí Kábíyèsí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn ṣe dágunlá sí kíkí Aláàfin lẹ́yìn tí Aláàfin nawọ́ láti kí i àmọ́ tó kọ̀yìn sí i. Èrò ọ̀pọ̀ ni wípé ó ṣeé ṣe kí gbọ́nmi-sí-omi-ò-tó tàbí èdè àìyedè wà láàrin àwọn ọba àlàyé méjì o, pàápàá lórí ọ̀rọ̀ kan tó wáyé láàrin wọn láìpẹ́, níbi tí àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn, àwọn tí wọ́n jẹ́ mọ́gàjí ilẹ̀ Ìbàdàn náà ti sọ̀rọ̀ lórí jíjẹ́ kí alága àwọn ọba àlàyé nípìnlẹ̀ Ọ̀yọ́ máa jẹ́ alájẹgbà, àmọ́ tí Aláàfin sọ wípé òun lòun yóò jẹ oyè náà tí yóò sì jẹ́ kánrin-kése. Èyí lèrò àwọn ọ̀pọ̀ wípé ó fa gbọ́nmi-sí-omi-ò-tó láàrin ọba Olùbàdàn àti ọba Aláàfin Ọ̀yọ́, yàtọ̀ sí wípé fọ́nrán ọ̀hún kò ṣàlàyé kúlẹ̀kúlẹ̀ bí ètò náà ṣe bẹ̀rẹ̀. Olùbàdàn ti wá sọ wípé kì í ṣe bí ọ̀rọ̀ náà ṣe rí nìyẹn o, àwọn èèyàn ni wọ́n mọ̀ọ́mọ̀ gé ibi tó yẹ kí wọ́n fi hàn kúrò, tó fi jẹ́ pé ibi tí Aláàfin yọwọ́ sí, ibi tí Aláàfin ti nawọ́ láti kí òun làwọn èèyàn gbé jáde, tí wọ́n sì ń sọ wípé òun ṣe àfojúdi sí ọba àlàyé náà. Olùbàdàn ní ìṣọ̀kan ilẹ̀ Yorùbá ló ṣe pàtàkì, kì í ṣe ìjà, ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun tàbí àìgbọ́ra-ẹni-yé. Ó ní ilẹ̀ Yorùbá nílò ìfọwọ́sowọ́pọ̀ àti ìṣọ̀kan kó lè túbọ̀ gbòòrò sí i, pàápàá nírú àkókò yìí tí nǹkan ò ṣẹnure lẹ́ka ètò ààbò àti láwọn agbọnrin míì. Ọ̀rọ̀ tó kàn ní láti mú àlàáfíà, ìgbéga àti ìtẹ̀síwájú bá ilẹ̀ Yorùbá lápapọ̀.
Bó tilẹ̀ jẹ́ pé èrò ọ̀pọ̀ ni wípé àbí Aláàfin ó ń ṣe àtìlẹ́yìn fún Kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ ni, lórí bí ó ṣe jẹ́ wípé àwọn kan ń sọ wípé aáwọ̀ àti àìgbọ́ra-ẹni-yé wà láàrin Aláàfin Ọ̀yọ́ àti ọba Ọọ̀ni Ilé-Ifẹ̀, tí ọ̀pọ̀ sì ń rò wípé ó ṣeéṣe kó jẹ́ wípé Olùbàdàn ń ṣe àtìlẹ́yìn fún Ọọ̀ni tàbí máa gbèjà Ọọ̀ni. Ṣùgbọ́n ọba náà sọ wípé kò sóhun tó jọ bí ìjà, asọ̀ tàbí èdè àìyedè láàrin òun àti Aláàfin Ọ̀yọ́. Ìrẹ́pọ̀, ìṣọ̀kan àti ìlọsíwájú ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá lápapọ̀ lòun tó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ tó sì jẹ àwọn lógún. Ó ní àwọn èèyàn ni wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ so irun iwájú pọ̀ mọ́ tìpàkọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó wáá rọ àwọn èèyàn láti jáwọ́ nínú gbígbé àwọn ìròyìn tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ tàbí ṣe ìwádìí ìròyìn dáadáa kó tóó di pé wọ́n gbé e jáde. Bí wọ́n bá rí ohun tó rú wọn lójú, kí wọ́n ké sí ọlọ́rọ̀ láti béèrè ìbéèrè kí wọ́n sì ṣe ìwádìí kíkún ju gbígbé àwọn ìròyìn tó lè dá ìjà, èdè àìyedè àti wàhálà sílẹ̀ tàbí forí àgbò méjì gbára wọn nílẹ̀ Yorùbá. Ayẹyẹ ọ̀hún ló wáyé nílùú Ìbàdàn níbi ètò àdúrà ọdún tí wọ́n ṣe láti fi sàmì sí ìbẹ̀rẹ̀ ọdún tuntun tí wọ́n ṣe níbi tí àwọn èèyàn jàǹkànjàǹkàn nípìnlẹ̀ Ọ̀yọ́ àti káàkiri ibi tí ọwọ́jà erin ìpínlẹ̀ Ọ̀yọ́ dé ti kóra jọ pọ̀ láti gbàdúrà fún ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ìpínlẹ̀ náà. Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, baálẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re o, ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re. Ẹ̀yin ṣálọ̀ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin tí London, ẹ̀yin tí Canada, ẹ̀yin tí Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o. Ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè. Ọba tó dá wá sí o.
Mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi tí ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ́dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa ṣe lọ, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ padà síbẹ̀.
Ṣé kí n dá padà?
Ọmọ mi ní ọ̀nà fídíò èwo ni.
Ṣe bẹ́ẹ̀ náà máa tẹ̀ record, ẹ máa bọ̀.
Ẹ mo sì máa wá, máa sáré wá.
Ẹ kọ́ ní sí kámẹ́rà. Ó yá.
Ṣé ló yẹ kẹ́ ẹ sáré wá pàdé mi?
Àlàáfíà, ìdàgbàsókè, àìkú,
Balẹ̀ ọ̀rọ̀ là ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀.
Tó bá reduce volume.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi.
Ìyá máa jó.
Gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi.
Ẹ gbogbo ẹ sọ pé ẹ kú ọdún o. Ó yá, sọ báyìí, ẹ kú ọdún o. Ó yá, tún sọ, ẹ kú ọdún o. Ẹ sọ bẹ́ẹ̀ again, ẹ kú ọdún o.
Ẹ náwó, ẹ wo kámẹ́rà.
Ẹ kú ọdún o.
Ẹ sọ again.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.